Àìdí ara bá ń bí. Owó pọ́ǹsì ni mo fẹ́ tẹ̀ ṣẹ̀ṣẹ̀ padà láti ìlú London òun lèmi fẹ́. Àìdí ara bá ń bí. Ẹ fún Sáyidì ní náírà, pọ́ǹsì lèmi fẹ́.
Aláìsí Àyìndé Adémi ò wá sí wa. Àyìndé lórí ọmọ ọba, ọdọ lórí ọmọ ọba. Wàsíù Àyìndé lórí ọmọ ọba, ọdọ lórí ọmọ ọba. Akílẹ̀ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ti lé gbogbo, ọdọ lórí ọmọ ọba. Àyìndé kábíyèsí ọba ni.
Lábẹ́ Olúwa tó ìyá bẹ̀rù àgbà. Abẹ̀rù àgbà ní ọ̀tẹ̀lẹ̀ yìí pẹ́. Àwọn pẹ̀lú bàbá gùntàn olú ìwà. Ìkan náà ni wọ́n bọ́ba gùntẹ́ ni wọ́n.
Olúwa olúwa
Tó bá wá ṣe bẹ́ẹ̀, orin tá máa ń kọ fún wọn ni. Abíọ́lá Ògúnnáwọ̀, bóyá Ògúnnáwọ̀ praise the Lord, hallelujah. Ògúnnáwọ̀ praise the Lord, hallelujah. Ògúnnáwọ̀ praise the Lord, hallelujah. Praise the Lord, hallelujah. Praise the Lord, hallelujah.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ jẹ́ kí. Kíkọ́ ẹgbẹ́ bọ́ba ṣe olú ìwà Akílẹ̀ paying homage to Kábíyèsí, ẹ ṣé. Àjò o, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ọdún. Akí ẹgbẹ́ bọ́ba ṣe olú ìwà àkú ọdún, ẹ̀mí á ṣọ̀pọ̀. Ẹ ṣé gan ni mà.
Ọmọ dòdò balógun ọmọ bàrọ̀dẹ̀. Ọmọ Gbàdámọ́sí, ọmọ bá Adégẹ́sì. Ọmọ gbégbá ajé. Ọmọ dòdò ńlá balógun. Ọmọ gbégbá ajé. Àwọn ọmọ gbégbá ajé, gbégbá ajé. Ọmọ olóògbé balógun ọmọ gbégbá ajé. Ọmọ dòdò dáwà balógun ọmọ ẹgbẹ́. Aṣọ̀tẹ̀ márùn ọmọ tọwọ́ bọ̀lá pátákó ẹṣin kì í kẹ́sì oṣù ìlú ẹṣin kò ní kọ́ mẹ́ṣin lọ́rùn ìyá ẹni bàbá ẹni kò ní dọ́gbọ́n tì ní. Ọmọ dòdò dáwà balógun aṣọ̀tẹ̀ márùn ní jẹ́ fún wọn. Aṣọ̀tẹ̀ márùn ọmọ tọwọ́ bọ̀lá pátákó ẹṣin kì í kẹ́sì oṣù ìlú ẹṣin kì í jẹ́ mẹ́ṣin lọ́rùn ìyá ẹni bàbá ẹni kò ní dọ́jú ó ti ní. Ṣọ̀tẹ̀ máa rù kẹ́ṣí kẹ́ṣẹ́ kẹ́ṣí kẹ́ṣẹ́ ó dẹ́rù bàbá wọn bí òjò kan wọn kẹ́ṣí kẹ́ṣẹ́. Aṣọ̀tẹ̀ máa rù ọmọ tọwọ́ bọ̀lá kẹ́ṣí kẹ́ṣẹ́ kẹ́ṣí kẹ́ṣẹ́ ó dẹ́rù bàbá wọn bí òjò kan wọn. Mùsùlùmí kẹ́ṣí kẹ́ṣẹ́ kẹ́ṣí kẹ́ṣẹ́ ó dẹ́rù bàbá wọn bí òjò kan wọn.
Inú yẹn ń dùn kí yẹn ń pamọ́ra o. Ẹgbẹ́ Bọ́bagún Aṣíwájú Obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú, àwa la ṣíwájú, orúkọ dẹ̀ rò wá. Ah, orí wa sọ̀re, inú wa dùn lẹ́ni o. Ọdún ẹ̀ ló máa jẹ́ àní dín lẹ́yìn tá a lẹ̀ ti gbà á lọ́dún yìí, àwọn máa gbà á ni àní gbẹ̀yìn bó ṣe máa rí yẹn. Bọ́bagún Aṣíwájú Ọlábísí, wèrò wèrò lẹ́yìn ẹ o, ń jọlá ìwà ẹ. Wèrò wèrò lẹ́yìn ẹ o, mi jọlá ìwà rẹ̀. Ìwúrù ló rà púpọ̀, sùúrù dára púpọ̀, ilé bíbí ìmúlẹ̀ àdánù ni. Bọ́bagún wàyí tí gbogbo wa ni. Kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. Ẹgbẹ́ yàtọ̀ sí ẹgbẹ́, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Èmi kàn máa sọ fún àwọn èèyàn wa ní pé ẹ jẹ́ ká ṣe sùúrù. Sùúrù ò kí ń pọ̀ jù àfi tí ò bá ní tó. Ká dẹ̀ máa ṣàdúrà, ká má máa ṣépè fún ìjọba, ó máa da ẹnu àṣẹ lóde ṣe máa rí nìyẹn. Ìpínlẹ̀ Ògùn máa da, Nàìjíríà dẹ̀ sì máa da lágbára Ọlọ́run. Up Nigeria, up Ìjẹ̀bú.
Ọmọ ẹgbẹ́ Bọ́ba Ṣètẹ́ ọmọọba ọkùnrin Akílẹ̀ Ìjẹ̀bú. Àwa ni wọ́n bí ní 1986, 97, 1988. Nǹkan dùnú ni pé èyí ni àkọ́kọ́ tá a máa wá sí palace, nítorí àṣẹgbà orúkọ lẹ́nu aláìlúwà Ọ̀gbágbá Gbàtẹ̀wọlé Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-Land. Ìgbà àkọ́kọ́ wa tá wá fún palace parade, a dẹ̀ gbé ipò kíní nípa ìmúra wa, ìṣesí wa àti kí aláìlúwà. Inú wa dùn, ayọ̀ wa kún. Ọlọ́run á túbọ̀ jẹ́ kí a ṣe ọ̀pọ̀ ọdún láyé. Iṣẹ́ àwa, pàápàá jùlọ àwa báwa ṣètò ọmọọba láàrin ìlú, a ti ṣe oríṣiríṣi ìgbésẹ̀ nípa àti ṣàtúnṣe sí àwọn ilé ìwòsàn kéréje kéréje tó jẹ́ ti ìbílẹ̀. A ti ṣe ìdàgbàsókè ọrọ̀ ajé fún àwọn ìyàwó ọmọ ẹgbẹ́ àti fún àwọn ọmọ ẹgbẹ́. A ṣe ìrànlọ́wọ́ fún wọn nípa cooperative tí a ní láàrin ẹgbẹ́ wa. A dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú fún ìdàgbàsókè poverty eradication ní ilẹ̀ Ìjẹ̀bú Òde.
Orúkọ mi ni Balógun Ahmed Ṣètẹ́ Balógun Ahmed. Mo belong sí ẹgbẹ́ Bọ́ba Ṣètẹ́ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Inú mi dùn, I'm so happy. Mo ò tiẹ̀ mọ̀ mo lè express feelings mi, but I'm very happy. Inú mi dùn gan fún àṣeyọrí ẹgbẹ́ wa, being the first of the rẹ́gbẹ́rẹ́gbẹ́s.
Inú wa dùn gan o, tó pé first Ojúde Ọba táwọn kọ́ wọ̀ wá lélẹ̀ nípa máa sójúde ọba this first day, a dẹ̀ mú pò kíní nínú ojú ẹgbẹ́ wa. Inú wa dùn, inú wa dùn nípò ipò àkọ́kọ́ táwa kọ́kọ́ wá sójúde ọba ilẹ̀, a dẹ̀ mú pò àkọ́kọ́ níbẹ̀. Inú wa dùn, ọkàn wa balẹ̀, wàhálà ọjà sásán.
Mo jẹ́ ọmọ ẹgbẹ́ Bọ́ba Ṣètẹ́ ọmọọba ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Inú mi dùn púpọ̀ púpọ̀ lónìí nítorí pé àwa la gbégbá orókè. Ó jẹ́ àkọ́kọ́ tí a ṣẹ̀ṣẹ̀ wọ ààfin. Ọlọ́run dẹ̀ bá wa ṣe àgbégbá orókè. Inú mi dùn púpọ̀ púpọ̀. Nípa ìdàgbàsókè, a fẹ́ kí àwọn ìjọba wa, wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ń ṣe é, kò ní rẹ̀ wọ́n, kí wọ́n túbọ̀ bá wa gbìyànjú sí i láti bá wa tún àwọn ọ̀nà wa ní Ìjẹ̀bú Òde ṣe. Ìjẹ̀bú Òde ti lajú, wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n kí wọ́n túbọ̀ bá wa tẹramọ́, pàápàá the whole Ogun State, gbogbo àwọn ọ̀nà tó kù díẹ̀ kù díẹ̀ sí, kí wọ́n bá wa jẹ́ kí iná wa dúró dáadáa, kí àlàáfíà kí ó lè máa jọba sí i.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.